Hello everyone, welcome to Toyeen Talks. Wow. How are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Please share this video. Share this video as you join. You see, if you see people with ọkùnrin, ẹni yẹn ti wà pẹ̀lú ọkọ ẹ̀ láti 9 years, ó ti wà pẹ̀lú ọkọ ẹ̀ 20 years, òun àtọkọ ẹ̀ ti wà 30 years. It's not because we marry for money. It's not because nítorí owó, especially àwa tá wà ní diaspora. Your husband is working, you are working. Full housewife yẹn ó ní bó ṣe jẹ́. Your husband, you can't be a full housewife and still get enough money for yourself. Women, we need money. Especially if you're not working. You find it hard. If you want to be a big girl now, you want to do some things, you want to do your hair. Not everybody will be like me. Kò ṣe everybody ló máa dàbí Tọ́lání that will not even take my money to makeup artist. I will not irun mi most of the time €20 tí má ti mú €20 lọ síbi tí máa bá mi dirun mi báyìí 20 ọmọ bá mi di all back ni. I do all back. So ọmọ mi máa fi €100 ṣerun, èmi máa fi €20 ṣerun. Tọmọ mi bá lọ ṣerun títí ẹ, ẹ mọ̀ ọrùn àwọn sisi. But me, tí má ti dirun mi báyìí, wàláì mo ti wà. Ìgbà mi dèrè tí má tu, máa fúnra ara mi dùn kó báyìí, máa bá sẹ́yìn, máa bá sẹ́yìn, máa dùn sẹ́yìn. Not everybody will be like me. Ṣé you get? So I don't have to spend money on makeup. I don't have to spend money, but at least lọ́nà side ìbò mi bóyá mo fẹ́ ra cream, mo ṣì ń ra cream. And my cream, cream mi wà expensive o. Mi kò dẹ̀ ń jẹ́ kí pupa o, kì í ṣe pé mo pupa o. Ṣé understand? Because mo máa ń bẹ̀rù cream. Bí mo ṣe wà yìí, mo bẹ̀rù cream láti lò. You understand? So mo bẹ̀rù cream láti lò. Cream tí mi bá mọ̀ báyìí, mi lè, ó yé yín. Mo máa ń bẹ̀rù cream láti lò just because of what? Because of stretch mark, nothing more. Stretch mark nìkan. Wọ́n ní £20 tán-tán yányán fún dídì. Ṣé ẹ máa book appointment? Tí ó ti pọ̀ jù. Ẹ ò lọ́wọ́ fẹ́ dirun. £20 ló máa dirun fún yín lẹ́yìn náà. Tọmọ mi máa fi £80 ṣe, ó máa fi £80 ṣe pick, irun single plait. Ẹ máa wọ́n irun tó máa ṣe àwọn sisi. Ọmọ pupa ni mí naturally, so mi ò kí mo kàn máa ń tò náà ni. You understand? Pupa gbogbo wa, pupa lè wà. Mo kàn máa ń tò ní mi ìdẹ fẹ́ stretch mark yẹn gọ́gọ́ ló máa ń jẹ́ kí n má lè lo cream, máa ń bẹ̀rù. So cream tí máa ń lò ni máa ń lò. Most of the time oil ni máa ń lò, oil. Oye carrot oil, product máa ń lò carrot oil, máa ń lò carrot, oye yín. So bí mo ṣe ń bá yín sọ lọ jàre, àwọn obìnrin a ní ìdòwò láti fi ṣe big girl. A fẹ́ wọṣọ, a fẹ́ wọ bàtà, a fẹ́ ra wig, a fẹ́ ra gbogbo ẹ̀. And when you cannot do this, you feel like you feel less of yourself. Bẹ́ẹ̀ ni pé o, because bẹ́ẹ̀ ni pé life téèyàn wà yìí náà, you just have to belong. There is time for everything. You go to belong, ní time to lè belong. The time will come tó jẹ́ pé aṣọ tó wà nínú wardrobe ẹ̀, you will not be able to wear them. You will feel not okay. Every time you feel not ready to wear them. Ṣé you get? ₦1,000 ló ń ṣe irun dídì. Ẹ̀ ṣe máa rẹ́ni tó máa bá yín dé bí báyìí. Ẹ rògò kẹ́tó rí. So, ẹ get time àsìkò, especially when you're 40 years, 35 years, 40 years, ó nídìí kó wọṣọ, kó múra, kó fine. But we don't have to do too much. Nǹkan tí èèyàn bá lágbára, you don't have to break a bank to dress nicely. Nǹkan tí èèyàn bá lágbára, bó jẹ́ kí ló máa ń pe aṣọ tó máa ń tà Nàìjíríà, second hand, kíní kan wà tí mo lọ Nàìjíríà, ṣàpè lórúkọ kan, ṣàkúbè náà ni mi mọ̀ bí wọ́n ṣe ń pè bẹ́ẹ̀ ń sìn. So bó jẹ́ second hand lèèyàn wọ̀ tó fine, tó ti fit ẹ̀, bó jẹ́ àǹkárá ló rán tó fit ẹ̀, ṣe you know, Àwọn tó wà Nàìjíríà wọ́n sì ní luck because àwọn ò rí tailor ránṣọ àárín kankan. Mo ìwà yìí, mi ò ní tailor. Mi ò ní tailor bí mo ṣe wà yìí. Mi ò ní tailor báyìí. Àkúbè mi ì ní tailor. Mi ò mọ bí mo ṣe fẹ́ wá tailor. Anything tó bá ti fẹ́ jẹ́ pé àwọn ń wá tailor, mi ì bá wọn, mi ì lọ́wọ́ ń bẹ̀ because mi ì mọ ibi tí tailor wà. Ṣé ti understand? So èèyàn máa ní ìdí ọkùnrin tó máa tọ́jú yàn. Tó bá sọ pé ọkùnrin máa tọ́jú yàn, kò ń ṣe ọkùnrin tó máa gbówó fún yàn lèèyàn gbọ́dọ̀ máa wá. Àwọn ọkùnrin míì wà, wọ́n máa ń bá yín ṣe, wọ́n máa dúró tàwọn ọmọ yín, wọ́n máa care fáwọn ọmọ yín. Ọwọ́ tẹ bá yọ sí wọn, wọ́n máa nà sí yín padà. They will stay with you. Wọ́n ló kìrìkà, okay. They will stay with you. They will talk with you. They will look after your children. Not about money. Sometimes when we are looking for money, you might not get what you want. And àwọn ọkùnrin mentality wọn ni pé owó lobìnrin mọ̀. Ọkùnrin mi, àwọn Nigerians especially, tó bá tẹ̀ tí wá lówó lọ́wọ́, àwọn ọkùnrin yẹn máa rude ni just because they have their money. There are some guys tó cute, like cute guys, tó yẹ pé they don't have money, but they can look after you. Tó bá ní look after you, it's not about giving you money. Once you find something to do, tó ń ṣe nǹkan kan, nǹkan kéékèèké, fi live. Jẹ́ aṣọ mẹ́ta ló ní, dá aṣọ mẹ́ta yẹn, ó ní bó ṣe máa wọ̀ tí wọ́n gan máa enjoy ara ẹ̀. That is why you see me sometimes when I dress up and I take photograph, so that you will see, like, okay, when you dress up, when you dress well, you feel good. That will build your confidence. Either you don't even have, I might not even have money at all, but go into my wardrobe, get some clothes out, get some shoes, get a wig, I am good to go. Me, mo máa ń lo wig. Tó bá ní kéèyàn lọ sí ilé hairdresser, wàhálà tí n bá lọ sí ilé hairdresser tí mo bá lọ ṣe irun kan sórí, yàtọ̀ sí pé wọ́n bá mi weave irun mi sẹ́yìn àbó bá mi dì ní dídì, tí n bá ṣe irun kan sórí, kò sóye tí mo lè fi ṣe. Tó bá máa dijọ́ kejì, máa tú lóru ni. I just don't like things, everything on my head. Màá mú sísọ̀sì tí lóru, máa gé dànù ni. Ṣé you get? Because especially nígbà mi tí n bá lọ sí swimming, mi ẹ mọ̀ tẹ́ bá lọ sí swimming, tẹ́ bá nírun lórí, ẹ ní enjoy swimming yìí. But if you have irun dídì, irun, you know, you cut your hair. Most of the reasons mo fi cut irun mi gangan ni, it's not that I don't have hair. Kan tí mo ṣe gé irun mi gangan nígbà kan nìyẹn. So that when you go to swimming, you put your head in, you enjoy your swimming.
Hi, Mom.
Hello, girl. How are you? I'm on live. How are you?
Hello. Outfit. Should I put my music down then?
It's nice.
We'll wear this to the thing tomorrow. No.
Where are you going to?
I don't remember. I
He forgot the invitation in school.
It starts at 4:45.
But I don't know if they will let him in.
Oh.
I don't know.
Some big stuff.
Can you close the door for me, please? Sorry about that. You say yes, so I do dress up good at all time. Even if you're not going anywhere, you can just dress up. But what I want to try to do now is when I'm not going anywhere, I want to sit down, pull my makeup down, take my mirror and start doing the makeup. I want to get used to it, like doing that makeup. Sure you get. I want to be doing it now. Even if I'm not going out, I'll just sit down, I'll start, you know, applying makeup to my face. So without going out, when you do that makeup, you feel like kí ni gbogbo wàhálà yìí at the end of the day. So you end up want to wash it off again before you go to bed. So it's good. And being with a man, ọkùnrin tí ò fún ẹ lówó, ọkùnrin kan o, àwọn obìnrin a máa ń complain jù. Ọkùnrin kan o, kò dáa o, ọkùnrin eléyìí o, ó ṣe kinní kan fún mi o, ọkùnrin eléyìí o, ó ṣe kinní kan fún. At the end of the day, The same man tó ń complain lórí, tó bá fi ẹ́ lẹ̀, wàá miss ẹ̀ tó bá yá, because as you're growing up, you need somebody, you need a companion. You need a companion. That is why when I listen to some people like, okay, àwọn ọmọ mi lọ́kọ mi, àwọn ọmọ mi, ọmọ yín ò kì í ṣọkọ yín. Your children cannot fill that space. They can't. They can't. It is not easy to be living alone. It is not easy to be living because we live with our kids. Kò kí ń jẹ́ ká tètè realize ẹ̀ pé a ní companion yẹn gangan wà important, kì í ṣe, but àwọn ọmọ yẹn ni ò kí ń jẹ́ kí obìnrin tètè mọ̀. Táwọn ọmọ tá bá máa fi realize pé I need the companion, àti ó ti máa late, because time táwọn ọmọ yẹn bá máa fi fi yín lẹ̀, tó bá máa di 50 years, pé 50 years, pé 55, then you start feeling it like, okay, ó dàbí o ti miss ẹ̀. Ṣé you get? It's not about pé à ń bára wa sùn rárá. So those men too, they are afraid of us. Gbogbo èèyàn ló fẹ́ fẹ́ obìnrin gidi, obìnrin bíbí tó bí ń léere, gbogbo èèyàn ló fẹ́ fẹ́ wọn. Gbogbo èèyàn ló fẹ́ fẹ́ obìnrin tó bí ń léere, gbogbo èèyàn ló fẹ́ kọkùnrin gidi. Wàá kàn máa mix it together ni, tó jẹ́ pé owó nìkan la máa fi sọ pé èèyàn lọkùnrin gidi. Ó yé yín. So can you hear me, please? Let me see your comment if you can hear me, please. Ẹ jẹ́ n rí comment yín, ṣé ń gbọ́ mi? Ó dàbí network mi fluctuate àbí? Okay, you can hear me. You see, ẹ wò ṣe rí ego wa yẹn, let's put it down. Ego wa, àtẹ̀yìn ọkùnrin tẹ́ bá ń gbọ́ mi bíbá yẹn náà. Ego wa, ẹ jẹ́ ká put it down. Àwọn ọkùnrin náà, you need a woman. Living alone, kẹ́ ẹ fìyàwó yín lẹ̀, kẹ́ má lẹ́nì kankan nínú ilé. Kò make sense. Life is very short. Health ẹ, oní tó bá di stage kan tó bá lọ ní good health, ó máa ní èèyàn tó fẹ́ help ẹ. You need somebody. Àgẹ́ yẹn ti bímọ rí, obìnrin tó bá ti bímọ rí náà, tá bá fẹ́ wọn, tẹ́ ẹ bá fẹ́ wọn, ẹ̀yin ọkùnrin, àwọn ọmọ wọn yẹn will never be with you forever. They will only grow up and leave both of you. Both of you. Ah, obìnrin yẹn ti bímọ méjì rí o, wọn náà ti lọ́mọ. Living with them, the kids will still leave both of you to enjoy. Ah, ó ti bímọ, mi lè ṣe wàhálà ọmọ. No. Ṣe understand? Àwọn ọmọ yẹn sì máa fẹ̀yìn méjèèjì sílẹ̀ tẹ́ máa enjoy ara yín. Táwọn ọmọ bá ti wá lọ tán, lèèyàn ṣẹ̀ṣẹ̀ máa enjoy ọkọ yàn. Tẹ́ bá rí, if you can, mi mọ̀ tẹ́ bá lè recollect pé àwọn parent àbí tẹ́ bá notice pé àwọn parent, àwọn couples tẹ́ bá mọ̀ tó yẹ pé wọ́n máa ń jà, like àwọn couple míì tó yẹ pé wọ́n láwọn ọmọ, stress gbogbo ẹ̀ máa ń ṣẹlẹ̀. Tẹ́ bá rí àwọn couples tó yẹ pé tó bá ti wá dàgbà, táwọn ọmọ bá ti wá lọ yẹn, that is when you see the love. You will see the love in between them. They will love themselves more because the kids are gone. When the children leave them, wọ́n máa wá appreciate ìyàwó wọn. They will now appreciate. When your children leave you, ṣé you get? When your children leave you, that is when you will appreciate. You will appreciate your husband. Your husband will appreciate you. Because tó bá ti sọmọ kankan mọ́, táwọn ọmọ ti lọ, tí ilé ti dá yẹn, boredom yẹn, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa kẹ́ ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ á máa kẹ́ ẹ. Ṣé get nǹkan tí mò ń sọ? Ìgbà yẹn lè máa kẹ́ ìyàwó, tíyàwó máa kẹ́yàn. Lẹ máa kẹ́yàwó yín. Ìgbà yẹn ni love yẹn ṣẹ̀ṣẹ̀ máa wá wà because ẹ̀yin méjèèjì ẹ ti wà less busy.
Gbogbo ìgbà tẹ́ busy, tẹ́ ń ṣe school runs, tẹ́ ń kọ́ ọmọ lọ school, tí wọ́n náà sáré lọ ṣiṣẹ́, tọkọ ẹ náà sáré lọ ṣiṣẹ́, tẹ́ ń pàdé ra yín ní títì, tí wọ́n ń ṣe wàhálà, tèmi náà ṣe wàhálà yẹn, ẹ ní appreciate yín tó, ìjà lẹ́ máa jà. But tẹ́ bá ti wá ń dàgbà, táwọn ọmọ yẹn ti ń dàgbà, tí wọ́n ti wà independent, tó jẹ́ pé they can now go to school by themselves. You don't have to do school runs. They say, "Oh Mom, I'm going to work, bye bye." Wọ́n lọ. "Mom, I'm going to school, bye everybody." Mom, èyí tó ti wọ college, "Mom, I'm going." Tí tó jẹ́ pé wọ́n ti lọ, they have freedom, they can go, they are responsible for themselves. Then it will be only you now and your husband. That is when you will start appreciating your husband. You will start appreciating your wife. Your parents. Shey you get? We don't appreciate what we have until we lose them. Like I said before, some women, some single parents, if you ask them questions, if you have opportunity to question them, they will tell you pé, "Ah, mo ṣe mistake ni. Ká ní mo ti mọ̀, kí n ní sùúrù. Tó bá pé mo ní sùúrù díẹ̀ ni, mi àti Dáre àní jà. Tó bá pé mo ní sùúrù díẹ̀ ni, wàláì, ọkùnrin tí mo pàdé, wàláì, Ṣẹ́gun gan better ẹ̀." Thank you. Ọkùnrin, wàláì, Ṣẹ́gun ex mi, ó better ẹ̀. Because àìní sùúrù yẹn, òun ló jẹ́ kẹ́lòmíì fi ọkọ sílẹ̀. Maturity dẹ̀ ni. Àìgbọ́n, àìró, kì í ṣe pé, àbí kí n má sọ pé àìgbọ́n, kì í ṣe pé wọn ò gbọ́n, àìní sùúrù, àìronú jinlẹ̀. Let me put it that way. Àìronú jinlẹ̀. Kíní mi ò ní gbà o, kíní mi ò ní gbà o, gbirigbiri gbirigbiri gbiri, ó ti bínú. Kíní yìí o, mi ò ní gbà o, girigirigirigiri, ó ti bínú. Nígbà tó bá wá dàgbà tán, ìbínú yẹn ò wá ní máa bí mọ́. Wàá wá di ẹni tó ní sùúrù tó yẹ pé tó bá bu omi sí ẹ lẹ́nu, sùúrù yẹn á wà ń bẹ̀. Sùúrù tó yẹ kó ti ní láàárọ̀ ọjọ́ tí ò lè ní. Ẹ jẹ́ ká máa gbára wa níyànjú. Ó ti yé yín. Ẹ jẹ́ ká máa gbára níyànjú. Ìjọ́ tí wọ́n máa ṣe live video fún matchmaking yìí, we will sit down.